Tó bù lẹ́yìn ni tó bù ó bù ẹ̀.
Ṣáàrù Ramadana.
Jẹ́ kó gbọ́ àárín yẹn ná.
Akramakumul karimi.
Àwọn olóṣèlú ń bẹ ń bí ó yẹ kán gbọ́n tá a sọ yẹn. Ó wá sí làwọn sí àwọn sí bàbá sàlá. Wọ́n tó bá ti ní ẹni tó bù lẹ́yìn lọ jẹ́wọ́ fọ́kọ rẹ̀. Tọ́wọ́ bá lè yọjú sí tẹ́kisì ẹ̀
WhatsApp.
pé mo kàn ní sọ fún ọ ní foríjì mi.
Ah ah.
Mo ti kọ́ bó ṣe sọ, mo kàn ní sọ fún ọ ní foríjì mi.
Jimmy.
Ramadana ò gbé lọ o.
Oh.
Ẹsẹ̀ méjèèjì yẹn Ramadana ò gbé lọ. Látòtò kọ́dírì kó má jẹ́ 10 days mọ́, kó jẹ́ kí gbogbo Ramadana yẹn yẹn ní látòtò kọ́dírì. Wọn ò ní bọ́ gbé ẹsẹ̀ tiẹ̀ lọ́jọ́ yẹn o, ó lọ jẹ́wọ́ méjèèjì wọn ni o. Olóṣèlú, àáfàá, oníṣẹ́ ọwọ́, ẹni tó bá fọ́ọ̀lù sọ́nà méjèèjì yẹn lọ jẹ́wọ́.
Oh.
Oṣù yóò gbé lọ o. Ó dà bá àmúwá sí mi kó mi jẹyọ kan yìí lọ. Kò yẹ kó máa ríǹgì náà ọpọlọ rẹ pé tó o bá fi lè jẹ́wọ́ kó tó kú, tó o bá fi lè ra ọ́sùn sàárè ẹjọ́ ń lọ nù kòtò ni o. Ẹsẹ̀ wọn ó dúró de ọ̀n gbèrè báyìí. Ibi tí wọ́n kó aṣọ tó fi fọ ẹnu rẹ sí lẹ́gbẹ̀ẹ́ kan, ibẹ̀ wọn lẹ̀sẹ̀ wọn ó dúró sí. Gbogbo àwọn tẹ́ ẹ sọ pé fún mọ́kà, tẹ́ ẹ fún mọ́kà tó ti kọjá lára ẹ̀, ọ̀pọ̀ fún mọ́kà mọ́, wá mọ́kà fún kó fi yanjú àìrùn pétọ̀ mọ́kà tí mo ní fún ọ tí ì fún ọ mọ́ tí mo fi yanjú jò ní mọ́kà òun ni dáwọ́ ẹ̀jọ́ ẹ́ ìtanràn rẹ̀ nu. Mo já yín tán ni o, mo gbé yín débẹ̀ ni o. Ẹni tó bá gbọ́n tí mo sọ kó gbọ́ o. Mo ń ṣe bí ẹ̀fẹ̀ ni o, òdodo ní bá yín sọ. Ẹlòmíì ayé rẹ tí ó ti worn out tipẹ́tipẹ́ tí ò ti jámọ́ kankan mọ́. Wọ́n kàn rọra gbé títì mélòó kan fún títì àdúgbò méjì fún báyìí. Òun náà ṣe gbàlẹ́ sọ́nà jí àròyìn bí. Ìgbà tí ó ṣe mí ní ṣe méjì, ìyàwó àwọn àǹfààní ló ń bá sùn. Wọ́n kàn fún ní títì pé kókó náà kàn dá títì díẹ̀ pé ó ti jámọ́lẹ̀ tipẹ́tipẹ́ o, tí ò jámọ́ kankan mọ́ o. Nítorí pé ó kàn gba kọ́ńtíráàtì títì méjì mẹ́ta, ìyàwó àǹfààní kan ní ń bá sùn nílẹ̀ yìí náà ni. Mi ń sọ ọ̀rọ̀ làbárí o, mò ń sọ ohun tí ń ṣẹlẹ̀ ni o. Nínú àwọn adá títì ni ìyàwó àǹfààní ń bá sùn nítorí pé ó ti rówó, ó ti jámọ́lẹ̀ tipẹ́tipẹ́ o. Bẹ́ǹsì ìwèrè kan báyìí nílùú ẹ̀tẹ́lẹ̀ òbí kú pé báyìí tó ti jámọ́lẹ̀ tí ò jámọ́ kankan mọ́. Bọ́lá òun sì mọ̀ ni ìbá sì mọ́jọ olówó mọ́ kó máa tòṣì rẹ lọ, ọ̀ràn rẹ ò ní lè pọ̀ mọ́. Ẹlòmíì òṣì náà fi gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹ̀ ló fi wà lè jẹ́ náà. Ẹ máa kẹ́rin ẹlòmíì pé wáyé tó tòṣì, wáyé ó ti dáa fún ọ, yóò sì wá jámọ́lẹ̀ báyìí, òun fẹ́ kó wọ náà ni. Torí pé tó bá lówó lọ́wọ́, ẹ̀ṣẹ̀ tí ó dáràn rẹ̀ èsì gbàrò lè gbé. Ọlọ́run á fẹ́ ṣàánú ẹ̀, ó wá gba ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, ó ta lóṣì kó wọ́n bá tó ṣí ìkẹ́ Ọlọ́run. Irú ẹni bẹ́ẹ̀ wọ́n yẹ ṣàánú irú ẹni bẹ́ẹ̀ o. Wọ́n tó bá ló fẹ́ ṣàánú kọ̀lẹ́sì rẹ̀ tẹ́jọ́ wà ní òṣèlú rí tó jámọ́lẹ̀, wọ́n ló jámọ́lẹ̀ pẹ̀lú ẹni o. Torí Ọlọ́run ló gbowó lọ́wọ́ rẹ̀. Àánú díẹ̀ díẹ̀ ni o, ó mọ̀ mẹ́ntẹ́nì àánú ni o. Ó láwọn nǹkan tẹ́ pé Ọlọ́run ló ń jẹ wọ́n yà, ó lè ṣàánú àwọn báwọn o. Fún ní tó fi jẹun kọ́ mọ́ lọ tiẹ̀, ebi ó tún padà fún bí ọ̀sẹ̀ mẹ́ta. Tó bá rántí rẹ̀ tó lọ já ráìsì fílẹ̀ rẹ̀ pé kó má bàa mébi mọ́, Ọlọ́run fẹ́ fi pàwọ́ ni o. Torí nítorí pé Ọlọ́run fẹ́ jẹ́ yà ní fi ń jẹ́ yà. Kì í ṣe pé bóyá Ọlọ́run kan gbé kádàrá bú wá sọ́dọ̀ rẹ̀, ó ti ṣẹ orí àwọn èèyàn kan, àwọn èèyàn tí wọn ò jẹ́ sùn tiẹ̀ lẹ́yìn rí, ó jẹ́ sùn tiwọn lẹ́yìn. Ẹ sọ àánú ṣe láàrin ara yín. Bá ti wòyàn sàkún, bá ti pé ó dà pọ́ lọ́wọ́ níbi lè jà, promise ẹ̀ kó ń bọ̀ bọ́yọ̀ sí mọ́, gbé sí blacklist. Tó bá fi lè rí ọ pé ó pè ọ síyà ni o. Bí kà tó lọ gbẹ ní tí sójà ń nà lọ́wọ́ tí ò tí ì nà débì kan tó lọ gbà á lẹ̀, ẹ̀jọ̀ jìyà pọ̀ ni o. Sójà ń lùyàn oní kódàkùn leave am, yóò ní leave am o. Who are you? Yóò ní bloody civilian. Yóò wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yà lọ́wọ́ tiẹ̀. Ẹ wà jọ jẹ̀yà, ó wà rí pé ẹni tó lọ sí pẹ̀ gan, ìyà ò ní jẹ́ tó ọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá lówó, tẹ́ bá fẹ́ ṣàánú àwọn èèyàn, ẹ sọ, ẹ rí ìdí ẹni tẹ́ fẹ́ ṣàánú pé ó dà pé Ọlọ́run ní mẹ́lẹ̀ ìjà, ẹ yẹ fún, ẹ má jẹ́ kí àánú yẹn pọ̀ lára ẹni tẹ́lọ̀ máa bá jà, ẹ kàn tún jọ jìyà pọ̀ ni o. Olólùwẹ̀ sọ fún yín o, mò ń sọ̀rọ̀ nu tíra ni o. Akídáńyà dáńyàngeri olóyè ọba lọ́ni ẹ ṣe ṣéhù.
Ṣéhù.
Ọ̀tọ̀ lọ́lọ́sẹ̀lú olóyè ọba ṣéé lẹ́ẹ̀kan sí ṣéé.
Ṣéhù.
Allahu ya'asimuka minan nasi la takhafu darakan wala hawla wala quwwata
الناس لا ولا تخشى إلا بالله.
Danyangeri, olóyè ọba lọ́rin, fine man kàánàhó Yusufu. Wọ́n ju ànábì Yusufu púpọ̀, wọ́n níwà púpọ̀, wọ́n dà púpọ̀. Àkọ́kọ́ olówó tèmi rí tẹ́ pé tí call rẹ̀ ó miss, tẹ́ miss call rẹ̀ àbí tí ó miss call yín tí ó pè ń padà, Danya ni. Bẹ́ẹ̀ ni, ah, lógun ọ̀fẹ́ ìjàkadì ló rọ̀fà èèyàn ńlá nu pẹ̀lú ògùn Ọlọ́run ẹ ní tẹnugbó bí ọwọ́ lógun ọ̀fẹ́.
Àmín ya Allah.
Àwọn eléyìí tí wọ́n bá máa ń rà wọ́n fún ní 10 billion, ẹ lọ ra irú ẹni tó bá rí báyìí, àwọn tí wọn kì í dọwọ́rú lógun ọ̀fẹ́. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Àmín.
Danyangeri, Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Àmín.
Àkọ́kọ́ olówó lẹ́yìn ó pè pé ó bí sí ń gbà yẹn ni tí ó pè yín padà pẹ̀lú call, Danya ni. Èmi ò rẹ́ni tí máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ pẹ̀lú mi fún bíi 30 30 calls, kò ní gbé, yóò lóhun ègbé nǹkan yóò tó bá tòṣì ó máa gbé call. Bẹ́ẹ̀ ni, nítorí pé o ti rí pé òun lẹ́nu tó ń wá nǹkan lọ́dọ̀ ẹ̀ mọ́ ló fi ń ignore call àwọn èèyàn. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ ń tẹ̀lé ignore call rẹ̀, mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn, ẹ ń tọ́lọ́ fẹ́ jẹ́ yà gàngàn, ẹ ń tó ti ṣe àwọn èèyàn, ti ṣe orí àwọn èèyàn, wọ́n tó ti jámọ́lẹ̀ tipẹ́tipẹ́, tó jẹ́mọ́ ó jámọ́ nǹkan kan mọ́, wò ní mọ́tò ní kankan mọ́, family house gan ni tó ń gbé. Wọ́n wá jàjà rí contract díẹ̀ gbà, wọ́n wá ló ń bá yàwó yàwó sùn káàkiri. Irú ẹni bẹ́ẹ̀ tó bá padà bàjẹ́ fún ẹ, má fún ní nǹkan tí ó jẹ o. Ẹ bá fi lè fún ní nǹkan tí ó jẹ, ebi ó padà pa iná gbẹ̀yìn ayé yín, torí ìyà Ọlọ́run ní ń jẹ. Ẹni tọ́lọ́run bá ń jẹ ń yà, ẹ má gbé call rẹ o. Ẹ fi èsì ẹni tẹ́ bá gbé call rẹ, tó bá pè yín, ẹ má pè padà, torí Ọlọ́run gan ló ní kẹ́ ẹ má dá lóhùn. Tẹ́ bá fi lè dá lóhùn, Ọlọ́run ní dá lóhùn mọ́. Àwọn tí bá ń jìyà Ọlọ́run, wọ́n yé ṣàánú wọn o. Bí kàtọ́ Ọlọ́run lóhùn fẹ́ rọ̀jò ìyà lé ànábì ìlú tu lórí, kí àwọn lóhùn fẹ́ escape ẹnìkan, ẹ̀ẹ́jọ gba òkú pọ̀ ní o. Mo kí alájí lẹ́ẹ̀kan sí ẹ̀mí yóò gùn. Mo lérò lára yín, Ọlọ́run sì múṣẹ gbogbo ohun tí mo ń béèrè nínú ọkàn fún yín, Ọlọ́run múṣẹ. Wala hawla wala quwwata illa billah. Danyangeri, Ọlọ́run jẹ́ ká rí pẹ́.
Àmín.
Ń retí ọ̀gá kan wọlé ká finalize ẹ̀. Ó dà pé ìṣẹ́nu ti ń túbọ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n ẹ̀yin olóṣèlú, ẹni náà olóṣèlú, olóṣèlú, ẹ̀mẹ́ta mú pè yín, ó sì ní tí mo fẹ́ sọ. Tẹ́yẹ̀ bá nílè jẹ́jọ́ Ọlọ́run, ẹ má wá oyè. Tẹ́yẹ̀ bá nílè rojọ́ wájú Ọlọ́run, ẹ má wá ipò. Nítorí ọtọ́ sí wa lẹ fẹ́ gbà. Tẹ́ bá wá rí pé ẹ nílè rojọ́ níwájú Ọlọ́run, ẹ má wá ipò, ẹ má wá ipò. Wa an laysa lil insani illa ma saha.
وليس للإنسان إلا ما سعى.
Wa an laysa lil insani illa ma saha wa anna sa'yahu sawfa yura. A'udhu billahi ni.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wa an laysa lil insani illa ma sa'a wa anna sa'yahu sawfa yura wa anna sa'yahu sawfa yura.
وليس للإنسان إلا ما سعى.
Wa anna sa'yahu sawfa yura.
وأن سعيه سوف يرى.
Thumma yujzahu jaza'al awfa.
ثم يجزاه جزاء الأوفى.
Ọlọ́run ní an laysa lil insani illa ma sa'a. Ntí kálukú bá ṣe ni wọ́n kò sí lọ́wọ́ báyìí wọnú sàárè o. Ẹrù tẹ́ fẹ́ gbé, ẹrù tó lágbára ni o. Ẹrù gbogbo òlu, ẹrù gbogbo òlu. Ẹ lọ gbọ́ àwọn tán ti fàbò sí sẹ́rí wọn kàrà tí ń ra ilé wọn jí àrò yìí, wọ́n ti ń túnlé wọn tà ní jí àrò yìí náà ní ọ̀dọ́ yìí bí àbí jí àrò kọ́ níbí yìí ni wọ́n ti ń ra ilé wọn bẹ̀. Níjọ́ náà wọ́n ní ilé tó mẹ́fà, wọ́n ní ilé tó mẹ́fà. Àwọn ilé táwọn kan tún rà lọ́nà ẹ̀yìn báyìí, Tí báwọn kan ní before, ilé táwọn kan túnra ń bì. Ẹ jọ, ẹni tó bá ti ní kó dìde, kó dìde, má dàrú òye kalẹ̀.
وأن ليس للإنسان إلا ما سعى.
Àti pé táwọn fẹ́ fún bẹ̀rù gangan tó wò ti wọlé before. Ah, kí ló dé? Àwọn táwọn sọ náà nìyẹn. Ẹ bá wọn kó fẹ́ kó wá àsìkò tí wọlé pẹ́tipẹ́. Ẹ wá o, èmi ẹ ṣe àwọn tí wọ́n ń tọrọ bára mi o. Ẹ tip off o, ẹ military zone o, kẹ́kẹ́ ká kójókòó láàyè rẹ o. Bàbá yìí, ẹ fi wọ́n lẹ̀, ẹ bá ti dé kójókòó mi tó wá rí. Wá sí là ń ṣe ń bí iwájú Ọlọ́run làwà, kì í ṣe pé àwa tọrọ owó ń bí, àwa gbó lọ́wọ́ yín bí o, èmi wá gbó lọ́wọ́ yín bí o, mi sábà kìíní o. Ẹ jọ ẹni sùúrù, ẹ má dẹjọ́ lẹ̀ mọ́, ẹ má ti wọlé kójókòó. Ibi ilẹ̀ Ọlọ́run níbí kò sí ilé ẹnì kankan bí wà á nà masajida lillahi lámì lóhùn.
وأن ليس للإنسان وأن مساجد لله فلا تدعوا مع الله أحدا.
Masajida lillahi anna masajida lillahi. Ó ti kọ́ síbòmí nìyẹn. Ṣé ẹ̀yin rí àyè Làwálì, àyè Bùkọ́lá Sàràkí, àyè Sàràkí gangan, àyè gómìnà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí nísìnyí nínú Kábà tó wà mẹ́rin, àyè Tinubu ò sí mẹ́. Ẹ bá ti fẹ́ wọ bíi, ẹ máa tẹ̀fọ́ lọ́hùn, ẹ keep off. Ẹ máa gbọ́ sàn pé kèsì ká tọrọ mọ́kà, àwa tọrọ umra, àwa náà rán yàn, àwa náà ń lọ, àwa náà ń fún yàn. Ẹ gẹ́tì nísìn níta sọ ń bí fún yín gẹ́gẹ́ la sọ fún yín. Ẹ gbọ́rọ̀ tá a fẹ́ sọ fún yín. Ẹ fẹ́ ru ẹrù òṣèlú, ṣé ẹ lè rojọ́ wájú Ọlọ́run? Ṣé ẹ lè rojọ́ wájú Ọlọ́run? Èmi ti jáde kúrò Nàìjíríà o, mo ti rí bí nǹkan ṣe rí o. Tí ìbá ṣe pé mo ti ní, mo ti pẹ̀ka, mo ti tagbò, àtọmọ mi àti àwọn mi kó wọn kó bí yìí ni. Torí bí ibi kò ní ọ̀la. Ẹ ní kí nìdí? Àwọn tó fẹ́ kó ọ̀rọ̀ ìlú ìlú lọ́wọ́ náà, àwọn náà ti bàjẹ́. Kí ni òpù la ní? Bí ìyàwó ṣe máa lọ ní bẹ́ẹ̀ wọ́n sọ fún yín. Àyàfi irú àbá tí bàbá yìí dájọ́ sí tí ò sẹ́wọ̀n, olóríire tán padà sọ́kọ rẹ̀ ní ó kọ airport wa yìí, ìdí àgbọn wọ́n yẹn ká pa gbogbo àwọn tó fẹ́ mọ́ gbogbo wọn tí gbogbo wọn tí wọ́n họ kálọ́ bá sẹ́ni, gbogbo wọn ti kú lọ́jọ́ yẹn. Òun ti wó fọ́sà ti pé àtòun àti lágbájá ìfẹ́ wọn dákọ̀ wọn ni àti lágbájá àti lágbájá, ẹ̀pa gbogbo wa. Ẹ bá ti pa gbogbo àwọn Nàìjíríà yóò tó wọn yẹn escape. Òun ní kọ́sì wàhálà òun dòní. Sẹ́ẹ̀ lè rojọ́? Ẹ bá lè rojọ́ kó wápò. Sẹ́ẹ̀ rẹ́dí àti tún ní tí ó bàjẹ́ sí? Mo bèrè bèrè kan láàárọ̀ gbà tí mo ṣe wá sí ní ọ̀dọ̀ wa lọ́dọ̀ àfọ àwọn ajé tó mọ bí mo ní òyìnbó ò lè wọná. Quote me anywhere. Wọ́n tó bá wá ná tèbó wọ̀, jẹ́ kí mi gbọ́. Òyìnbó ò lè wọ iná. Òyìnbó ń ṣètò gbogbo nǹkan, wọ́n ṣe lórí non living things. Wọ́n bí ọ̀rẹ́ kò kàn já igi kan, kò kàn gé, wọ́n bá rí ẹ wàá lọ ẹ̀wọ̀n rẹ̀. Wọ́n ṣètò arúgbó, wọ́n ṣètò ẹni tó sáwá sọ́dọ̀ àwọn pẹ̀lú asylum adúró. Wọ́n lé mi bọ̀ ni àwọn ta ni àwọn kí wọ́n fẹ́ pa mí kankan, wọ́n ní jókòó bí àwọn tọmọ rẹ, ẹ máa sùn, ẹ máa jẹun. Àwọn asylum people, wọ́n kún Germany, wọ́n kún London, wọ́n kún America, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí bá ṣe wèrè tó wà bẹ́ẹ̀ ní trouble tí ń lé àwọn èèyàn kó lọ́wọ́n sì paramóhùn náà kó tó bá ti kó bẹ́ẹ̀ nísìnyí, gbogbo àwọn yóò free. Àwọn èèyàn ń sákò bí ìlú ọ̀hún ni. Sẹ́ẹ̀ lè ṣe sẹ́ẹ̀ lè rojọ́? Anlẹ́yìnzàlílì ìsáni ìlàmọ́ sàhá. Ọlọ́run ò ṣe fíríkì o. Ọlọ́run ò ṣe fíríkì o. Ọlọ́run ò ṣe fíríkì o. Gbogbo ilé táwọn kan rà, mo fọkàn bọ́ nìkan láti nígbà tí mo dé London tíjọ́ ní nǹkan báyìí, ilé kan rà wà táwa rà nínú GRA yìí, bàtà ń sọ ẹni tó ní, wọ́n ní kódà wọ́n ẹsẹ̀ wú sàárè rẹ̀ kó ń bẹ̀ ni. Mi ní sọ torí pé ìfẹ́ yẹ̀yẹ́ rẹ̀. Wọ́n jọ lu ayé àtàwọn àbására kìíní. Ibi tí bàbá wa Olúbùkọ́lá wà yìí, àwọn kan náà nílẹ̀ tẹ́lẹ̀, èsè gbó 50 years back, àwọn wo náà ni ilé tí wàá mí before, ilé tí wàá sákìlà wà lè rà mẹ́wọ̀n tó ní mẹ́wọ̀n, àwọn kan ló ní before kó tó di pé òun ló bọ́ sí lọ́wọ́ lónìí tí ń lò tó jẹ́ tiẹ̀ lónìí.
Kò sí ní tó lé ní tí ò lè tán. Tó bá padà yá ọlọ́fọ̀ ọ̀rọ̀ nínú sàré. Ẹ̀yìn wa jẹ́ púpọ̀. Mi wá bí láti wá sọ kankan. Mi wá gba mọ́kà, mi wá gba umra. Àwa náà ń lọ. Kọ́lá wọn fún mi méjì nínú àwẹ̀ yìí, mi lè rí bi lọ ni wá àti ti pọ̀ jù. Ẹ sì lè bùn wá lówó tó lè tó wa náà dọjọ́ tá a fi kú. Torí ẹ̀ la fi lè fọ́ fún anybody mọ́. Ẹni tí kò bá láìkí wa mọ́ kó wọn lọ. Ó ní bùn wá ju ráìsì àpò méjì lọ. Pápápátá lè kú fún àtìrẹ́là kan. Àwa náà lè jẹ́ tán wá fún yàn ni. Dédé tí màá lè jẹ màá rà fúnra mi. Ẹ lè torí kẹfẹ́ fún wa lówó kẹsọ́ wa dẹrú. Àwọn tó ti ẹ̀ ń ṣe láti jọ ìtẹ́ pé wọn ò tiẹ̀ yọjú sáyé, wọ́n ṣe wọn ò yọjú. Ó ti lé ní 20 years nísìn tí mo ti ń rí orí dáńyà káàkiri ayé. 20 years tó bá wá sí wọn ní Bàbá Sàràkí, Bàbá Sàràkí, àwọn tá a bá wọn nù pé àwa náà jẹ oúnjẹ Bàbá Sàràkí dáńyà yìí ni wọ́n ń sọ. Ẹni tó kọ́kọ́ gbó ọmọ yẹn fáìn báyìí nínú àwọn àbúrò wọn ni òun ló kọ́kọ́ gbé oúnjẹ wá fún mi láyé nínú àwẹ̀ rí láyé. Níjọ́ tó gbé fún mi àtẹran iléyà tó gbé wá fún mi ó ti pẹ́ nísìn. Ó ń sọ fún mi pé dáyà ń sọ fún un pé káwọn sọ fún wa pé ká máa bẹ lọ́hùn fún Bàbá Sàràkí ká máa wò ó dáyà yìí. Wọ́n ní ọ̀rọ̀ kọ̀kọ̀ gbangba ní ń bọ̀. Dáyà gbọ́ mọ̀ kí mo mọ̀rọ̀ yìí, mo mọ̀ kí mo mọ̀rọ̀ yìí. Àbúrò yẹn fáìn báyìí, ó tẹ́lẹ̀ báyìí wá báyìí, òun olóró wájọ yẹn. Ìgbà tí ń ṣàdúrà fún dáyà, Alájà Sákì Àdìó, wọ́n á ń sọ fún mi pé ọ̀rẹ́ kan náà làwọn, wọ́n ń sọ báwọn àtijọ́ ń bọ̀ fún mi. Wọ́n á ní ẹnìkan ń jẹ́ dáńyà pé sábò Sàràkí ni. Ẹ kó tì mí pẹ̀lú Alájà Sákì yẹn. Ọ̀rọ̀ tí ẹ mọ̀ ń sọ pé ẹ sọ yìí, ẹ ti ń tọrọ fún Sàràkí tipẹ́tipẹ́. Ẹ̀yin gẹ́ ò mọ̀ kẹ́ tó báyìí tó báyìí. Ẹ fẹ́ kí Sàràkí ó ṣubú, Sàràkí òun ẹ fẹ́ kó ṣubú. Ndé o lẹ ṣe kànga sí wa rí pé kíníkan kíníkan. Mi ò sí nílé, wọ́n ti kó oúnjẹ àwẹ̀ fáwọn ọmọlẹ́kẹ́ alẹ́ ní 400, wọ́n ti kó oúnjẹ lọ sílé ní dáńyà. Wọn ò sì ṣe kànga sí wa rí, a sì lè pè wọ́n ká má gbé kọ́ọ̀lù. Tí wọ́n bá ti gbé kọ́ọ̀lù, wọ́n tún gbé padà. Ẹni tí bá ń ṣe báwọn, Ọlọ́run ní ń ṣe fún kì í ṣàwà. Ẹni tí bá ń ṣe báwa gangan gangan, ò ní láìkì wa, torí ò lè gbọ́n tó tẹ̀lé Ọlọ́run lẹ́nu wa, ò lè máa sábúrú ká máa wọ̀ ọ̀ràn. Ṣé ẹ lè rojọ́ wájú Ọlọ́run? Ẹ má lè rojọ́ wájú Ọlọ́run kó wá pò. Torí ẹ̀jẹ̀ tí ń bẹ lára àwọn Nàìjíríà yìí kìí ṣe ẹ̀jẹ̀ ìṣedédé. Ó yẹ kán kọ rehabilitate Nàìjíríà, kán swap, kán gbé Ibrahim Traoré wá bí, kán á gbé àwọn Nàìjíríà lọ fún yẹn. Ibrahim Traoré ọmọ inú yín, Ibrahim Traoré ọmọ inú yín ló dúró ti US lọ́rùn. Ó ní kó pa òun, tó bá pa òun, àìdíà tóun ní tóun fún gbogbo àwọn èèyàn yìí ò lè pa. Tẹ́ bá mú un sẹ́wọ̀n, àìdíà òun ẹ̀ lè ti mẹ́wọ̀n. Kò sí ní tẹ́ ẹ lè ṣe fún àìdíà tóun fún gbogbo ayé yìí. Wọ́n ti mọ̀ pé n tá a fẹ́ ṣe ní bóun bá kú, ọ̀la ó tún dìde gbẹ́lómi dàdé tó tún jò òun lọ. Ẹni tó bá lè rojọ́ kó wá pò. Ọlọ́run ní à ń lè mo sẹ́yìn tọ́pìkì ni o, gbàtí ti ṣe ọ̀gá ń jòkó mi. À ń lè sàlẹ̀ ìsáni ilá máa sàhà. Nǹkan mẹ́ta la wá ṣe láyé: al-imara, wal-khilafa, wal-ibada. Àwa tún ayé ṣe, a sì wá jẹ àlífà, àwa jẹ àrólé láyé, a sì wá ṣe ìbádà. Àti kíní àti kejì àti kẹta, ọmọ Nàìjíríà wọn ò paasi mbẹ. Alihilafa, àrólé, Ọlọ́run ní òun fẹ́ dáadáa mọ̀. Ó sọ fáwọn mọ̀lẹ́kà bẹ́ẹ̀, ó ní inni ja'ilun fil ardi khalifatan. Ẹ wo wàhálà tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ìyẹn ni pé ẹnìkan tí ó jẹ́ khalifa táwọn èèyàn kan ó tò lẹ́yìn ẹ̀, ẹnìkan náà ni ó ṣáájú. Wọn a máa ń kọ́ lé kéwù wàhálà nílẹ̀ yìí pé ìmáàmù ló ṣáájú o, làdáni ló tẹ̀lé, àlùfáà alágbàjì ní ń kọ́ wà ní ké. Iná ẹlẹ́gùn bọ̀ yà á ní, ó ní Ọlọ́run fẹ́ afẹ́ dá khalifa tanfil ardi, afẹ́ dá àrólé sórí lẹ́lẹ̀. Ẹni tí ń jẹ́ àrólé òun lẹ́ni tí ó jẹ́ number one. Ẹnìkan ní ó jẹ́ number one, àwọn kan wà tẹ̀lé. Gbogbo yín lè fẹ́ di number one. Ta ni number one àkọ́kọ́ lẹ̀ yìí? Bàbá Sàràkí ni. Bàbá Sàràkí ni. Tọ́ba alẹ́ fẹ́ gbà kó jẹ́ number one mọ́, ẹ wà dá láyọ̀, ọ̀rọ̀ yín wà dàrú. Al-khilafa wal-imara, ẹ̀sàmù ẹlẹ́ẹ̀kejì òun ni ìmára, ìwà tún ayé ṣe. Wọ́n dá wa láti wá sẹ̀mí gbogbo nǹkan fine. Ẹ̀sàmù eléyìí náà Àwọn olóṣèlú wọn tún fail ńbẹ. Kálukú kálukú dá Nàìjíríà tiẹ̀ nínú ilé ni. Tí wọ́n bá délé kálukú nísìnyí, iná ò ní ṣẹ́jú ńbẹ. Wọn gbogbo àwọn tó kù iná ń ṣẹ́jú ńbẹ. Wọ́n ìtawà ń sùn lókun, táyì ń sùn nù mọ́lẹ̀. Ẹ sì mọ̀ pé ẹ̀ tún lọ sàárè tó jẹ́ bí òkùnkùn, tó yẹ pé iṣẹ́ yín ni ó tàn mọ́lẹ̀ fún yín bẹ́ẹ̀. Gbogbo ẹni tó yẹ kó fún wa ń páwà Nàìjíríà, kó tàn mọ́lẹ̀ sínú ibi tó kùnkùn wà, tẹ́ ẹ̀ fún wa ní mọ́lẹ̀, tẹ́yìn ń lò mọ́lẹ̀ fúnra yín nìkan, tẹ́ ẹ bá wọnú sàárè, ìmọ́lẹ̀ ibẹ̀ ò ní tàn fún yín náà ni. Ẹ wo Dáńyà, ẹ wo Dáńyà, Dáńyà ó lé ní, ó lé, mi ò tiẹ̀ mọ̀ láti bí 20 years sísìn. Ẹ wo àwọn ibi tẹ tí Dáńyà ti gbé àwọn kí n tán fi ń tán káàkiri, kí ni transformer káàkiri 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 káàkiri. Wọ́n ṣe nípa wọn kán bẹ́ẹ̀, transformer káàkiri, pé àwọn èèyàn mi ò ní sùn lókun. Wọn ni Bàbá Sàràkí náà ni, Bàbá Sàràkí náà ni. Bẹ́ẹ̀ ni solar, èmi gba solar ní ọ̀dọ̀ wọn yóò tó bí i 13, síbẹ̀ kò tí ì ká wa, àwa lókun ní sin. Bẹ́ẹ̀ ni omi lójú ń tì pé kò yẹ kí n tó bí wọ́n mọ́ bí a mo sọ pé àfa yìí fẹ́ ya wọ̀ bí wọn á dákẹ́ bọ̀ mo nídìí kíní sí torí àwọn ọmọ kéwú táwa tiẹ̀ ní àwọn tẹ́ pé wọ́n nídìí security ní àbí kíná wà, ẹlòmíì tó mẹ́ta, ẹlòmíì bíi ẹ̀rẹ́ tó ọ̀gán bá rí o lè ya, o lè ṣe bí àbí èso àbí ìgúnnu ló fẹ́ gbé ọ. Wọ́n nídìí iná. Dáńyà máa ń tàn mọ́lẹ̀ káàkiri, ẹ̀ ní sùn lókun.
Amina.
Ẹ̀ ní sùn lókun kùn.
Àmín.
Ẹ̀ ń ta bá rí náà lásọ tiẹ̀, tí ń bá rí wọn náà ń sọ tiẹ̀. Bó ti rí nu, ìwọ pè mí ìní bú ọ, ń sọ tó náà ṣe. Ẹni tí mo rí ń kalẹ̀ ní nsá ní nsá tó ní dìnnà yẹn tó sọrí fún mi tí mo rí ń kalẹ̀, Ọlọ́run kò fẹ́ bẹ́ẹ̀. Wà fi ṣukuri ṣàkúrì la ujasa wà ìndà láàyè mọ́ kàfàrà lè kàfúrú. Olórí burúkú èèyàn jù láyé, bàbá yìí ti òun lẹ́nu tó sọ lérò tí ò dúpẹ́. Ọlọ́run ní sọ fún ànábì pé wà ànábì má ṣàkàrà ní, má ṣàkàrà ní, má ṣàkàrà ní. Ọlọ́run ní sọ fún ànábì pé mo ní kò dúpẹ́ fún mi o, kò dúpẹ́ fún mi o, kò dúpẹ́ fún mi o. Ah, wọ́n ní wọ́n Ọlọ́run mọ́ni lẹ́sìn làwọn yẹ ṣukuru, ta ni ò dúpẹ́? Wọ́n ní mọ́ni làwọn yẹ ṣukuru lè mọ́ni àjẹrẹ́ ètò ní ma ti aláyàdé yìí wá ṣàkàrà ní, má ṣàkàrà ní.
Allah.
Ẹni tí ń bá ń dá ọpẹ́ fẹ́ tí èmi fún èmi Ọlọ́run, tí ò fẹ́ tí èmi Ọlọ́run rán sí lọ́pẹ́, tí wàá ń fẹ́ mi Ọlọ́run lọ́pẹ́, ní gbọ́pẹ́ rẹ̀. Wàá kọ́kọ́ sọ pé fẹ́ tí mo rán sí ọ náà kí ó ṣeun, ẹ̀hẹ́n, ó wà ní Ọlọ́run, mo wá kí wọ́n náà. Wọ́n rán àìmọye ọ̀gọ̀rọ̀ èèyàn tí ò jíṣẹ́. Owó tẹ́ fi ń sọ pé lómi ní tírílíọ̀nù owó wa náà ni kò náà fún wa ni. Wàá gbànú sàárè àyàndá rẹ̀ fún ọ. Al-imara nínú nǹkan mẹ́ta táwa ṣe láyé tí mo kà fún yín lẹ́ẹ̀kan, al-khilafa ìrólé, wal-imara ìwà tó orílẹ̀ ṣe, ẹlẹ́ẹ̀kẹta ní al-ibada ìwà sin Ọlọ́run. Gbogbo ẹ̀ ní àwọn ọmọ èèyàn la fẹ́ẹ̀lì ń bẹ̀. Ìbádà English and maths inú. Ìlàfà òun ni kílógún rẹ̀ English, ìbádà ní maths, èyí tó kù ní ọ̀dà kọ̀ọ̀sì. Gbogbo ẹ̀ la wá fẹ́ẹ̀lì ń bẹ̀. Sẹ́ẹ̀lì rojọ́ wájú Ọlọ́run? Ẹni tó bá ti fẹ́ gba ipò, tó fẹ́ gba ipò, mọ̀ kó fẹ́ rojọ́, torí pé ó kú bó ṣe ṣe. One, ẹni tó fi ọ́ síbẹ̀, ṣé yóò jẹ́ kó o ṣiṣẹ́? Ẹni tó fi ọ́ síbẹ̀, ṣé ó sọ fún pé ọ̀gá ẹja ṣe léyìí? Tí ó bá ní gbà, ṣé lè yọ mí ṣẹ́ kí n máa lọ lé? Ẹnìkan bẹ tí wọ́n fẹ́ fi fún yín ní example tí gbogbo ayé bá ń ṣe bí rẹ̀. Ah, olóṣèlú ẹgbàá má kìlọ̀ lọ́ngàn ẹni yóò sí bí o, àmọ́ ń dakọ̀ rẹ̀ nísìn. Ah, àwọn fáwọn àgbà ní ìta yìí, fáwọn àgbà lè kálí.
Allahu hayatahu.
Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́.
Àmín ya Allah.
Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa.
Àmín.
Mo ṣe ń kí wọn, mú kí àbá wa gbà àdúrà gbà. Ẹni bá ti rí àbá wa àgbà lè kálí, ó ti rí àdúrà gbà bàbá wa, àdúrà gbà fáwa gbà adabi. Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́.
Àmín.
Wọ́n ń pẹ́ nìkan ní bọ́lá Olóyèdè, Ishaq Olóyèdè kai, kò nídìí owó, ó fẹ́ ṣiṣẹ́ ni. Wọ́n ń ṣe ogun ayé nítorí kó fẹ́, ó fẹ́ sincere. Aláwa tá a jẹ́ èèyàn rẹ̀, wọ́n ti mọ̀ sọ fún wa, Tán bá ti sọ fún yín pé kí ni, ẹ má dá wọn lóhùn o, ẹ jọ ṣẹ gbọ́. Kò ní kò kì í ṣe àbòsí kankan, olóyèdè, kì í ṣe àbòsí kankan. Kótó di kó gba JAMB bíi 10 million, 11 million làwọn táwọn àmì máa ń rí, máa ń remit. Òun ló remit billions, almost 100 kìíní kan billions. Ó dẹ̀ kó gbọ́ ẹ lẹ̀. Wọ́n wá òkè ṣé àbá yóò nídìí owó ni Nàìjíríà? Wọn ò ní kí n ti pé thank you náà lọ pàpín rẹ̀ tí wọ́n bá fi sẹ́lẹ̀, wọ́n tún gbé èrè, wọ́n lè gbé èrè rẹ̀ kán á gbé fún un lé èrè rẹ̀ nu àwọn ọdún. Ó wá pé àwọn bẹ́ẹ̀. Wa an laysa lil insani illa ma sa'a. Ta ló lè rojọ́ wájú Ọlọ́run? Wa anna sa'yahu sawfa yura.
وأن ليس للإنسان إلا ما سعى.
N tẹ́ ẹ bá ṣe lè yàn gbà.
وأن سعيه سوف يرى.
Summa yujzahu al-jazaa al-awfa. Ahsin ila nnasi tastabid qulubahum.
أحسن إلى الناس تستعبد قلوبهم.
Fatalama sta'bada al-insanu ihsanu.
فطالما استعبد الإحسان إحسان.
Dáadáa ló lè mú àwọn èèyàn lẹ́rú. Bàbá Sàràkí, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Dáadáa náà fi mú kálukú lẹ́rú. Bàbá Sàràkí, wọn ò kí ń discriminate. Bàbá yẹn, ó yẹ ká má ti sìn wọn kankan yẹn bá mu wọn síbi kan pé ẹ jẹ́ kó wà ń bẹ̀ wọn, ẹ máa wò ó. Àwọn èèyàn tí ò yẹ kán kó lẹ́bọ̀rọ̀ ní Bàbá Sàràkí tí ì bá ṣe kú. Wọ́n tún wá ní àwọn ọgbọ́n àgbà. Bàbá Sàràkí ò kí ń bá wọn kí ń bá ẹni tó nídà lọ́wọ́ jà. Wọ́n lè sọ pé ọmọ ìyá mi, ẹ̀yẹ́ ọmọ ìyá mi, òjò fẹ́ rọ̀, òun fẹ́ mú jàre, tó bá dọ̀la a máa lọ abúlé ńlá. Ah, ẹ bá mi jíṣẹ́ fún dókítà, ẹ bá mi jíṣẹ́ fún leader Dr. Bukola Saraki. N tí mò ń sọ yìí, ẹni mo ní Bukola Saraki máa ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ọmọ ìyá mi, lọ́la a máa lo umbrella, lọ́la lo umbrella. Ẹ gbọ́ mọ́júmọ́ ni ní kálukú ni umbrella, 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 umbrella. Tó bá tó yá tó lé ní ọmọ ìyá mi, ilẹ̀ dọ̀tí, a fẹ́ gbálẹ̀, ẹ jẹ́ ká gbá ilẹ̀. Bó náà lọ ìgbálẹ̀. Ẹni tó bá nídà lọ́wọ́ látọ̀ á ní mẹ́ni ìsá kọ́lá fa'al.
Allah.
Táwọn afa wínú, ẹni tó bá sọ pé màá ṣe nǹkan tí ó sì ṣe, ẹni ẹ má bàjá o. Kí mo wí.
Ẹni tó bá lè sọ wípé òun ó ṣe nǹkan tí ó dẹ̀ ṣe nǹkan tó sọ yẹn, àní ẹ má bàjá.
Bàbá Sàràkí gbẹ́rẹ́ mi tẹ́ pé.